Eléyìí náà wọ́n gan ni ò yẹ ká rí mọ́. Bàmí mógùn wa tó tẹ́ sáré. Odidi ọmọ sódidi ọmọ lélẹ́yà àbábọ̀ ọmọ. Wo bó ṣe mo ní kó má dá irun mọ́, eléyìí tó lọ dá irun. Eléyìí gan ni ò yẹ ká rí mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣe bá mi rí ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ help mi, ẹ dákun, ẹ ní dààmú.
Àríyàwó yín, kò sí nǹkan tá a fẹ́ fi wọ́n ṣe tá a bá rí wọn máa fi yín.
Láì ṣàbẹ̀rẹ̀. Wọ́n ọ̀nkú arúgbà tẹ̀wá, mò ń ṣe fídíò. Àwọn èèyàn kan dẹ̀ wà ní background nínú fídíò yẹn, àbí?
Ìyàwó mi ni, ìyàwó mi ni.
Ìyàwó yìí lélẹ̀.
Ẹ máa ṣe mí favour kan, ẹ máa ṣe mí favour kan, ẹ jọ̀ọ́, ẹ bá mi transfer fídíò yẹn, ẹ jọ̀ọ́.
Ṣé kò ní pẹ́ fẹ́ lọ fáwọn ọlọ́pàá?
Ah, no, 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 ẹ fọkànbalẹ̀, no, no, no. As a matter of fact, ẹ bá ti fún mi tán, máa delete ẹ. Ó yá, ẹ má worry, ẹ má worry.
Ẹ jọ̀ọ́, tó ẹ̀wọ̀n kó mò ń ṣe bíbá yẹn ní ẹ.
Ó yẹ tán sender yín. Ẹ jẹ́ ká scan kí code. Ok, ó yẹ bá mi send ẹ. Ẹ ó ti ń wọlé.
Ó yẹ kó.
What a pity, what a pity. Is this life you are living?
Ah, ó ti wọlé, ó ti wọlé. Ẹ mú fóònù yín wá, ẹ jẹ́ kí n delete ẹ. Ẹ má worry, mo ti delete ẹ. Ẹ ti free báyìí, ẹ ní problem.
Alágbèrè ọkọ oríṣi
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ní problem
Àtẹ̀mí náà sà.
ìyàwó.
fún yín, ẹ ṣé gan, thank you very much.
Ẹ ṣe sà, ṣe báwọn náà ṣáà ní.
Is this game, is this life you living?
No, àwọn ni eléyìí máa help mi láti get ẹ. Ẹ ṣé gan.
Ẹranko ni wá o, ẹranko ni wá o. There are animals and human flesh.
Ọlọ́pàá, wọ́n ní ọmọ ẹni kú ó yá ju ọmọ ẹni nù lọ. Ẹ̀yin tí ń pé 24 hours lọ, àárọ̀ mọ́. Ẹ gbà mí.
Ẹ ṣé gan-an, daddy, thank you very much. Ọkọ wọn ti wá sí àgọ́ wa. Ó dẹ̀ fi tó wa létí pé lóòótọ́ ni àwọn àti ẹ ní gbólóhùn asọ̀. But àtijọ́ ń bọ̀ wá sí ibí báyìí kó tó di pé òun ò rí ìyàwó wọn ní ẹ̀yìn wọn mọ́. So ìyẹn ó surprise wa. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣàkíyèsí pé bóyá ó ní bí ọ̀rẹ́ kan àbí ó níbì kan tó lè lọ?
Married woman. Kò kí ń rìnrìn kùnrin, níbo ló fẹ́ lọ? Kò lọ́rẹ̀ẹ́.
Daddy, ó possible kó jẹ́ pé ọ̀dọ̀ bọ̀dà Bọ̀sún ni wọ́n wà.
Bọ̀sún.
Wow. Àwọn positive news.
Daddy, ẹ káalẹ́ sir.
Ah ah, Bọ̀sún.
Yes sir. Yes sir.
Àìrí wú lọ́sàn-án.
Yes sir. Alpha. Ẹ̀rọ.
Ọ̀rẹ́ ẹ̀ ti wà lára ń dì.
Bẹ́ẹ̀ ni sir.
Ó ti pẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Mo mọ̀ pé n tó jẹ́ kárí ẹ̀ náà nìyẹn.
Àǹtí ẹ̀dá.
Lọ́sàn-án.
Alpha, báwo ni? Àǹtí ẹ̀kọ́. Ẹ rà sir.
Ẹ ó wà ní
Ok sir. Màmá rí yín sir. Jẹ́ kí.
Bọ̀sún.
Yes sir. Ẹ rà sir. Ẹ kújọ́ mẹ́ta sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ah ah. Mo ṣe wà ẹ́ kò ní wá bẹ̀ wá wò. Ọ̀rẹ́ bá ti wà lára ń dì báyìí, ó ń bọ̀ nìyẹn. Àwọn that is the good news. Irú àwọn news báyìí la fẹ́ máa gbọ́ pa Nàìjíríà.